Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó tún di consolidation. Ó lè di lọ́la sẹ́. Ó lè di lọ́la sẹ́. Àwọn lè kọjá bàbẹ̀ sílẹ̀. Àmọ́ lọ́wọ́ yìí, ó kàn ń pè ní. Ṣọ́sọ fún ẹgbẹ́ tí bá ṣe fàájì. Tí mi ò bá lọ sílé, tí bá lọ sílé, ṣòníyàwó mi, àwọn akọni fún àníyàn bá sì àkànlé. Àti alẹ́sọ̀ àjọ tètè máa wálé, ó ṣáà máa Kí ni mo ní tí mo sọ fún ẹ? Ọlọ́mọdé yòókì tó ń ṣe wákọ́nà, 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 wákọ́nà. One, two, three, four. Ẹ̀yin ò ní gbọ́ ọmọdé yìí nílẹ̀ tó lè kú. Ó dáná. Bọ̀bọ̀ wo ló ṣá prápra? Sọ́lẹ̀ bá mi bọ́mọdé ìjó. Bọ̀bọ̀ wo ló ṣá prápra? Sọ́lẹ̀ bá mi bọ́mọdé ìjó. Ṣé o ṣá prápra tó? O ṣá prápra? O ṣúọ̀ kó lè bá mi bá jó. O ṣúọ̀, o ṣúọ̀. Ẹ̀mí tí o bá ṣọmọ, ẹ̀mí yẹpẹrẹ ni. Ẹ̀mí tí o bá ṣọmọ, ẹ̀mí yẹpẹrẹ. Lẹ́yìn, èmi ni màmá mọ́. Lẹ́yìn, èmi ni màmá mọ́. Ẹ̀yin boys, èmi lẹ máa mọ́ mọ́. Èmi lẹ máa mọ́ mọ́ lẹ́yìn náà ni. Èmi náà ni kò ní dọ́là. Torí pé ẹ̀mí tí o bá ṣọmọ, ẹ̀mí yẹpẹrẹ ni. Ẹ̀mí tí o bá ṣọmọ, ẹ̀mí yẹpẹrẹ ni. Lẹ́yìn, èmi ni màmá mọ́. Lẹ́yìn, èmi ni màmá mọ́. Ẹ̀yin boys, ara yín ti kú. Bí o ṣe ẹ̀ tí pè ọ́ ti sáré wá. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Mi ò tí ì pè é. Ó sì sọ. Ó dáná. Mo ti kó lóṣó wọlé o. Yéé! Àyà ni ẹ wò, àyà ni ẹ wò. Ẹ̀yin boys, àyà ni ẹ wò. Àyà, àyà ni ẹ wò. Àyà ni ẹ wò, àyà ni ẹ wò. One, two, three, four. Ẹ̀yin ò ní bá ọmọdé yìí ní ilẹ̀ tó lè kú. Àyà ni ẹ wò, àyà ni ẹ máa wò. Àyà ni ẹ máa wò. One, two, three, four. Ẹ̀yin ò ní bá ọmọdé yìí ní ilẹ̀ tó sanra, tó sanra. Ọmọ mi, òkè gbogbo ẹ̀ méjèèjì. Ó máa tó lókè lókè. Òkè gbogbo ẹ̀ méjèèjì. Ó máa tó. Kò jẹ́ kó ké gbogbo ẹ̀ méjèèjì. Ó máa dá sí i. Má fi para tó bá fi dáàbò. Tó bá fi gòkè kò kójó. Ìlú òyìnbó. Ọmọ yóò díẹ̀ sẹ́yìn àbá Ẹ̀dà, omi sí ẹ̀dà, àwọn tẹ́ bá mọ̀ sí ọ̀gá rẹ̀. Omi sí ẹ̀dà náà. Mo láwọn tẹ́ bá mọ̀ sí ọ̀gá rẹ̀. Mi ò ní omi sí ẹ o. Sọ ni mo máa wọ́n mi. Màá wọ́n mi àfihàn. Mo láwọn tẹ́ bá mọ̀ sí ọ̀gá rẹ̀. Àwọn tẹ́ bá mọ̀ sí ọ̀gá rẹ̀. Ẹ máa pariwo omi o. Omi sí ẹ̀dà, omi tèmi rè, omi o, omi o, kúnlẹ́kúnlẹ́, Afọláyan, kúnlẹ́kúnlẹ́, omi o, kúnlẹ́kúnlẹ́, Afọláyan, Francis, omi o, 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 omi o. Ẹ máa wọ̀ mí, ẹ máa wọ̀ mí, ẹ máa wọ̀ mí, ẹ máa wọ̀ mí. Áfíríkà, Áfíríkà, omi o, omi o, omi o. Níbo ni káwọn sí? Níbo ni káwọn sí? Ṣé ní? Ṣé lọ́hùn? Ṣé ní? Níbo ni káwọn sí? Omi o, omi o, omi o, omi o, omi o, omi o, omi àbúwẹ̀, omi àbúwẹ̀, omi o, omi o, omi o. Mo láwọn ṣẹ́ bá wọn sí o. Ohun àjẹ́ kọ́lá dá o.
Ẹ̀sùn òyìnbó dọ́gbọ́, ẹ má jẹ́ ìbọn lágùdù. Sanwó sáré ọ̀yọ́, ọmọdé 20, wèrè olóògùn àríyá. Olọ́jà ayọ̀, báwùlẹ̀ dídàmú oníṣẹ́ gbangba, kiri gbígbà. Oníṣẹ́ gbangba, kiri gbígbà, kiri gbígbà.
Àlàjá sẹ́ẹ̀rí yẹn, ó láìkí eku, ọ̀pọ̀ sẹ́ẹ̀rí yẹn ṣẹ̀wọ̀n kó fẹ́ràn gẹ̀gẹ̀. Èmi ọmọ lápálá, mo láìkí obìnrin torí pọ́bìnrin lóbìnrin. Kò níra bá fún ẹni tí ò láìkí obìnrin. Oyè mọ́júmọ́jú mẹ́gbẹ̀ẹ́ tó mọ́ lójú. Ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ mẹ́gbẹ̀ẹ́ tó sọ̀rọ̀ sí. Ẹ̀rí mi máa bá tó sílẹ̀ àwọn tèmi. Wọ́n kí pọ̀ dá sí.
Gbẹ́sẹ̀, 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 gbẹ́sẹ̀. Ó yá, gbé bọ́dì, gbé bọ́dì. Ó dáná, ó dáná, ó dáná, ó dáná, ó dáná. Kò kárí àlè lọ, wọ́n ní mo fẹ́ lálùjọ. Mo fẹ́ bàtà jẹ, mo fẹ́ lágbà, mo fẹ́ ṣe láǹtó. Ìwádìí wà lùlọ. Àwọn àgbàdo láti sọ̀rọ̀ dé. Nítorí pé ìlú wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.